Bóyá kí gbogbo àwọn ọmọ Yorùbá pátá, nílé lóko lẹ́yìn odi, gbogbo ọmọ Yorùbá tó wà nílùú òyìnbó pátá, kó ní kálukú lọ ra ticket Iléyá, kí a lọ bá àwọn ọba wa bẹ̀bẹ̀. Gbogbo ọmọ Yorùbá tó wà ní Nàìjíríà náà pátá, South ló wà ní, West ní, East ní, North ní, àwọn tó wà ní Benin Republic, tó wà ní Cotonou, Ghana ní, Ivory Coast ní, Côte d'Ivoire ní, kó gbogbo wa pátá ká kóra wa wálé, ká wá bá àwọn ọba wa bẹ̀bẹ̀, ká máa kúnlẹ̀, ká máa rálẹ̀, ká máa bẹ̀bẹ̀ on behalf of àwọn ọba wa. We can plead on their behalf. Kó ní kálukú wá dìde. Àwọn tí wọn ò lè wálé, kí wọ́n wà lórí íńtánẹ́ẹ̀tì, kọkùnrin máa dọ̀bálẹ̀, kóbìnrin máa kúnlẹ̀, ká máa bẹ̀bẹ̀ fún àwọn ọba wa. Ọlọ́run má fi àtijẹ àtimu wa síbi tó nira. Tọmọdé ò bá bá ìtàn, ó máa bá àrọ́bá. Àrọ́bá ni wọ́n pè ní bàbá ìtàn. Ìjọ àwọn ọba ni wọ́n sọ di ìjọba láti àná, 28th of May 2024. Ṣé ẹ ti dórí íńtánẹ́ẹ̀tì wò? Ẹ ti lọ sọ́dọ̀ àwọn ọmọ Ìgbò, ẹ lọ wo àrà tí wọ́n fi àwọn ọba wa dá. Bí wọ́n ṣe ń kúrò ní kíní yẹn ò yé mi. Wọ́n mú ọba ilẹ̀ Yorùbá, ọba aládé, wọ́n wọ pampers sí wọn nídìí, wọ́n wá gbé adé lé wọn lórí. Wọ́n mú ọba Yorùbá, ọba aládé, wọ́n ń gbé fìlà sí wọn lẹ́nu. Ẹjọ́ wọn kọ́, àgùntàn wọn rí sèédù bẹ́ẹ̀ kó tó gbaṣu ọwọ́ ẹ̀. Ṣèbílù la wà nígbà tí ọba àtọ́pàyè iṣẹ́ tó lọ sí Lagos State lọ bá Governor Sanwó-Olú. Governor Sanwó-Olú fi ọ́fíìsì ẹ̀ lẹ̀ ni ó lọ pàdé ọba Benin ní ìdí mọ́tò. That shows how culture tí àwa Yorùbá jẹ́. A ní àpọ́nlé, a dẹ̀ máa ń ṣe àpọ́nlé èèyàn. Ọba Benin wọnú ọ́fíìsì Governor Sanwó-Olú nígbà tí ọba Benin ò tí ì jókòó. Governor Sanwó-Olú ò jókòó, ó show courtesy. Ọba ilẹ̀ Yorùbá ló wá digbá sanwó náà digbá kólẹ̀. Tọmọdé ò bá bá tó máa bá rọba o. À ń bẹ̀ yín ni, ẹ má jẹ́ kó di ọjọ́ iwájú tá a bá sọ fún àwọn ọmọ wa wípé Yorùbá ló wà respected jù ní Nàìjíríà nígbà kan àbí ní gbogbo àgbáyé, kó má di once upon a time fún wa. Ẹ bá mi wo fídíò yìí.
The former Deputy Governor of Lagos State, His Excellency Otunba Femi Pedro, you are also there.
The former member House of Representatives, Honorable Alao Toshe Ènìyàn, Mansur Alao Sheikh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I also want to recognize
Ó mà ṣe o, kábíyèsí. Ṣé ẹ ti lórí Instablog? Ṣé ẹ ti lórí Twitter? Gbogbo everything bloggy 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 ni wọ́n ti gbé. Tá a bá ń sọ fún yín pé ìran Yorùbá, ìran aládé tí ò ṣe fi ṣeré ni. Aṣọ àlà ni Yorùbá wọ̀. Tá a bá ń bẹ ẹ̀yin ọba wa pé kẹ́ má ta epo sí, á dàbí ẹni pé à ń sọ àsọdùn. Kò sí bloggy bloggy tí ò tí ì gbé. Kábíyèsí, níwájú tèmi kò sí kékeré ọba. I don't know how you will feel tí àwọn ọmọ yín tí wọ́n bá fi fídíò yẹn hàn wọ́n ní school, àbí tọmọ yín bá débì kan tó bá dẹ̀ yà mí a prince, tí ọmọ councillor àdúgbò wọn wá sọ fún pé, "You are a prince kẹ̀, look at your father." Ní ọ̀la tí bàbá mi bá di, tó bá di governor, bàbá àtúnkúnlẹ̀. Ẹ̀yin gómìnà, èmi ò ní ẹ má mú àwọn ọba wọlé, kẹ́ ẹ dá wọn dọ̀bálẹ̀, kẹ́ ẹ tó ẹgba sí wọn nídìí. Kódà tó bá wù yín, ẹ gbé àtẹ òun ńlá lé wọn lórí, ẹni kí wọ́n kiri lọ fún yín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, internet never forget.
Ẹ mú wọn wọlé, ẹ fi wọ́n dára tó bá wù yín. Ẹ má jẹ́ kó jẹ́ níta gbangba. Irú eléyìí ò dáa. Prince Governor Dàpọ̀ Abíọ́dún, ṣe mọ̀ pé prince lẹ́yìn náà, tí ọba yóò bá tiẹ̀ wá mọ̀ ní èèwọ̀, nítorí pé ẹjọ́ tẹ̀yìn olóṣèlú kọ́ o. Àwọn ọba wọ́n ti ń fi adé orí kúnlẹ̀ síwájú àwọn ẹni afàmì òróró yàn. Àmọ́ bóyá epo pupa náà fi yan àwọn ọba tiwa. Wọ́n ti ń fadé orí ṣeun tó wù wọ́n. Wọ́n ti ń fadé orí jó yàwúsè. Wọ́n fi adé orí jẹun níta gbangba. Kábíyèsí ti ń ṣí adé lórí, tó ti ń dọ̀bálẹ̀, tó ti ń yí ńlẹ̀lẹ̀, tó ń yíra. Olóhùn ń yíra níwájú ọba àwọn ọba. Àti rí ọba nílẹ̀ Yorùbá tó bọ́ sórí social media, tó sọ̀rọ̀ ẹ̀ di kíní, tó ní òun àti òòṣà, òun gbá Ògún létí, òun fún Ṣàngó ní headboot. Ẹjọ́ ẹ̀yin olóṣèlú kọ́ o, ẹjọ́ yín kọ́. Ṣùgbọ́n tó bá wá rí bí ẹ̀yin, ẹ fi ọmọlúàbí kún fún wọn. Irú bó ṣe kúnlẹ̀ yẹn, bí ọba aládé ṣe fadé orí kúnlẹ̀ ní gbangba wálé, àti kámẹ́rà ń gbé, àti star blog, àti kinní kan blog, better blog, gbogbo ẹ blog, everybody ló gbé, including àwọn ọmọ Ìgbò. Yẹ̀yẹ́ yóò dá lórí Twitter, àgbákò comment wọn lọ lóríṣiríṣi. Èébú yóò dá lórí àwọn ọmọ Yorùbá. Bọ́ba yẹn ṣe kúnlẹ̀ yẹn, Governor Dàpọ̀ Abíọ́dún, prince nìyí, ó lè di ọ̀la kán lẹ́yìn lóye kàn. Political ambition yín, ẹ lè padà gbé kalẹ̀ kán lẹ́yìn lóye ìdílé yín kàn gẹ́gẹ́ bí ọmọ ọba. Ẹ̀yin náà lè jọba lọ́la. Báwo ló ṣe máa wá rí lára yín, lójú yín, tẹ́ ẹ bá kúnlẹ̀ tí fídíò gbé ẹ̀yin náà báyìí, tí ọba yóò bá mọ̀ láì dáa? Kò sí kékeré ọba ńlẹ̀ Yorùbá. Wọ́n lọ́ba ba lórí ohun gbogbo ni. Tọ́ba ọba wa ba lórí ohun gbogbo mọ́ ńlẹ̀ Yorùbá, tó jẹ́ wípé àwọn bá di wọ́n di gbà kólẹ̀, ṣé báyà lélẹ́yìn náà?
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ó mà ṣe o.
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú ìjókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others. Age, ọjọ́ orí, àti ipò. Gómìnà ní ipò
Àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n pe iṣẹ́.
Tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe ń ṣe gómìnà.
Ẹ jókòó.
Tó bá ṣe, tí ò bá ṣe gómìnà mọ́, Even nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi.
láàrin ìta gbangba. Bàbá Ọbásanjọ́. Àgbàlagbà lẹ́yìn. Ẹ̀yin náà sọ ẹnì kan méjì náà máa ń bọ̀wọ̀ fún ẹni ọjọ́ orí àti ipò, gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ ẹ jẹ́ ńlẹ̀ Yorùbá.
So ẹ jẹ́ kí a gbé àṣà wa, ká gbé lárugẹ.
Ọjọ́ orí àti ipò, bàbá tó bí ọba, ó máa dọ̀bálẹ̀ fọba níta gbangba ni.
Ìyá tó bí ọba, ó máa kúnlẹ̀ fún ọba níta gbangba ni. Tó bá wá wọnú ilé tán, ọba ò bá máa yíra ńlẹ̀, kó gbé oúnjẹ sí ọwọ́ méjì báyìí, kí ìyá àti bàbá ẹ̀ máa jẹ níbẹ̀. Ẹ̀yin náà sọ nígbà tẹ́ wà ní president, ẹlẹ́ máa ń dọ̀bálẹ̀ fún ọba níta ni. Tó bá wá wọlé, ọba máa dọ̀bálẹ̀ fún yín. Ṣé ẹ̀ ń try láti sọ fún wa wípé àwọn ọba àgbà yẹn, àwọn yẹn ni original ọba, àbí àwọn ọba àgbà yẹn ni wọ́n ní regard tí ẹ̀ ń fún ní regard? Respect is reciprocal. Àwọn ọba tìsín, kí ló ṣe wọ́n? Ká tiẹ̀ lẹ́yìn olóṣèlú náà lẹ kó wọn síbẹ̀, ó pé yín lẹ kó wọn síbẹ̀. Ká tiẹ̀ nípa fẹ́ fi wọ́n ṣe bọ̀yìbọ̀yì, ṣùgbọ́n title tó ń jẹ́ ọba ní ilẹ̀ Yorùbá, ẹ bá máa respect yẹn mọ́ wa lára, nítorí ẹnìkan, torí ọjọ́ iwájú tó ń bọ̀, nítorí àwọn ọmọ tó ń bọ̀. Tọmọdé ò bá bá ìtàn, ọmọ bá àrọ́bá. 1962, mi mọ̀ bóyá ẹ̀yin tẹ́ ń wò mí, bóyá ẹ gbọ́, because wọn ò tí ì bí èmi náà ń gbà yẹn. Ìtàn la gbọ́, àwa ka ìwé díẹ̀ kún. 1962, nígbà tí ayé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Chief Akíntọ́lá, gbogbo Akíntọ́lá takú, Akíntọ́lá takú tá à ń gbọ́, ìjọ àwọn ọba ló di ìjọba. Governor nígbà yẹn, Governor Tadéníkáwò, àwọn ní Ọọ̀ni of Ifẹ̀. Governor Ọba Adéníkáwò, Ọba Tadéníkáwò Adérẹ̀mí, Ọọ̀ni of Ifẹ̀, was the governor ní premier ní Western Region. Nígbà tí wọ́n yọ olóyè Akíntọ́lá lóyè, ó jà raburabu, ó jà síwájú, ó jà sẹ́yìn, ó gbẹ́jọ́ yẹn lọ sí kóòtù. Gbogbo kóòtù tó gbẹ́jọ́ yẹn lọ, ohun tí wọ́n ń sọ fún pẹ̀hùn bàbá Akíntọ́lá, bó ṣe lágbára tó ń gbà yẹn nínú politics, òun ni pé padà lọ, ọba ti pàṣẹ, ọba ti dájọ́. Bàbá Akíntọ́lá ò gbà. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, tó bá mọ̀ kó kọ sí comment section o. Ẹni tí ò bá mọ̀, kó bá mi gbá research. Bàbá Akíntọ́lá ò gbà. Wọ́n gbé apá láti Nàìjíríà. Nàìjíríà ò tí Nàìjíríà dáadáa ń gbà yẹn. Wọ́n kò pẹ́rẹ́, ó di òkè òkun. Nàìjíríà ò tí Nàìjíríà kò tí ó ṣe ní Nàìjíríà ń sìn ni, àbí kí n sọ pé ilẹ̀ Yorùbá kò tí wọ́, kò tí bàjẹ́. Let me put it that way, pé ilẹ̀ Yorùbá ò tí bàjẹ́ ń gbà yẹn, because Nàìjíríà gba wọn láwọn gba independent wọn tí wọ́n gbà ní 1960. Bàbá gbéra pẹ́, ó dọ̀dọ̀ àwọn Bìrìtìkó nílùú òyìnbó pé ẹ́ wọ́n yọ òun. Gbogbo ìgbìyànjú bàbá, wọ́n sọ fún ọ pé padà lọ sílé ni, Ọọ̀ni has spoken. Kí ni mo sọ? Padà lọ sílé ni, Ọọ̀ni has spoken. Bàbá Akíntọ́lá padà wá sílé ni. Wọ́n fi pariwo Akíntọ́lá takú, Akíntọ́lá takú. Àwọn agbára àwọn ọba àgbà yẹn dà nísìnyí? Ṣé bá gbọ́ tàn wípé ìgbà tí Queen of England wá sí Nàìjíríà, àbí sí wá sílẹ̀ Yorùbá, àbí tó invite ọba Ọ̀ọ̀ni, tàbí bọ́ba Tadéníkáwò náà, àbọ̀bà Síjú Adé, àwọn Ọ̀ọ̀ni of Ifẹ̀ tó ti lọ, bàbá tó wà ń bẹ́ẹ̀ sí kọ́ ló ń jẹ́ ká ráwọn náà pẹ̀. Wọ́n ní wọ́n sọ wípé àwọn ò kí ń kúrò ní ààfin. Queen ló invite Ọ̀ọ̀ni o, wọ́n láwọn ò lè kúrò láàfin, pé Ọ̀ọ̀ni ò kí ń jáde. Wọ́n ròyìn gbogbo ọ̀nà tí queen gbàngbà yẹn pé kíní kan kíní kan, wọ́n lọ sọ pé òòṣà kan wà bákan bákan bákan. Ìyẹn story for another day ni. Bẹ̀tẹ̀ àwọn ọba ti wá nísìn, wọ́n ti ń ṣe chair lady àbí chairman ní birthday ọmọ ọdún kan.
Wọ́n ti ń lọ party, ọba ti ń jẹun ní party, ọba ti ń jó yàwúsè. Ó wà lórí page mi, show tí mo ṣe bí last week, I posted it. Ọba ń jó màlá. Àní ẹ má ṣe fàájì, èèyàn níyìn náà. Blood ló ràn nínú vein yín, ẹ̀jẹ̀ ló wà nínú ara yín. Àní ẹ má ṣe fàájì, ẹ ṣe fàájì tó bá ṣe tọ́, tó bá ṣe mọ́. Ẹ gba hall. Tó bá yẹ pé ọmọ onídìí ńlá lẹ fẹ́ gbé, ẹ gbé. Tó bá yẹ pé aláyà ńlá lẹ fẹ́ gbé, ẹ gbé. Yìí tó bá mọ lẹ̀ pa jẹ nínú yín, kó gbé lẹ̀ pa. Yìí tó bá like ọ̀rọ̀ bọ̀, kó gbọ́rọ̀ bọ̀. Ẹ ṣe tó bá ṣe wù yín. Ọba ní ẹ bá lórí everything, ṣùgbọ́n kì í ṣe níta gbangba. Kò yẹ kó jẹ́ gbangba wálé à, torí pé ẹ̀yin ṣe tẹ́ ń ṣe yẹn ní gbangba, ó làwọn olóṣèlú náà ṣe ń lè disgrace yín ní gbangba, làwọn ọmọ Ìgbò ṣe ń lè kó pampers sí yín nídìí ní gbangba wá lórí íńtánẹ́ẹ̀tì. Ohun tó bá tẹ̀ tí wá wo orí íńtánẹ́ẹ̀tì, ó ti fọ́ lójú. Wọ́n fi pampers sí yín nídìí. Kí nìyẹn sọ fún yín? Orúkọ wo lẹ rò pé wọ́n pè yín? Pampers nídìí yín, adé lórí yín, fídà lẹ́nu yín, adé lórí yín, feeding bottle ọmọ wọn gbé sí yín lẹ́nu. Kábíyèsí wá wà lórí ìkúnlẹ̀. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ má bínú sà. Prince Dàpọ̀ Abíọ́dún, ẹ má bínú sà. Mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí ni, torí àní sọ pé wẹ́ẹ̀ ò tún ní wáyé, ó tún lè fẹ́ wáyé. Àwọn ọba yìí ní ìpayà yín lọ́kàn, wọ́n bẹ̀rù yín ojú Ọlọ́run tó dá wọn lọ. Ẹ̀yin olóṣèlú, àwọn ọba tẹ̀ ń wò yẹn, wọ́n bẹ̀rù yín ojú Ọlọ́run ọba tó dá wọn lọ. Kódà wọ́n bẹ̀rù yín ju àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá lọ. Wọ́n rí bí àwọn alálẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ dé. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ níjọ́ míì, mi ò kọ yín sá o. Kì í ṣe Governor Dàpọ̀ Abíọ́dún nìkan o, àti ẹ̀yin governors tó kù pátá. Ẹ bá mi share fídíò yìí kókó gba governors tó kù àti South West pátá. Oǹdó ni, Ọ̀yọ́ ni, Ìbàdàn ni, Abẹ́òkúta ní, gbogbo ibi tó bá wù kẹ́ jẹ́ governor, Lagos State. Mo fọ ọba tó ní mí, mo fi bẹ̀ yín. Mo fi àwọn, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi bẹ̀ àwọn olóṣèlú yìí látòrí tí ẹ̀yin governor pátá, tó fi dórí councillor tó kéré jù, tó wá gbàbẹ̀ tó ṣe about turn lọ sórí President Bola Ahmed Tinubu, tó bọ́ọ̀lẹ̀ tó káàkiri gbogbo àwọn ex-governors, ex-presidents, ex-whatever, ẹ̀yin politicians, torí ex ní bàbá Ọbásanjọ́ nísàn, ṣùgbọ́n wọ́n sì ń lo power yẹn. Gbogbo ìgbà tí àwọn ọba wa tí wọ́n bá ti ń fi ẹsẹ̀ pọ́n fẹ́ fi kúnlẹ̀ fún yín báyìí, ẹ sọ fún wọn pé kí wọ́n dìde. Ẹ ní kí wọ́n dìde, kó bá yín sọ̀rọ̀. Àwọn kọ́ lẹ pọ́nlé. Ipò tí wọ́n ń pè ní ipò ọba yẹn lẹ pọ́nlé. Bó jẹ́ pé ẹ̀yin náà lẹ fi wọ́n há bẹ́ẹ̀ o, tẹ fi wọ́n dí gẹrẹwu síbẹ̀, tó yẹ pé ẹ lè fà wọ́n yọ at any time, tẹ lè sísè owó oṣù wọn at any time, tẹ lè rọ̀ wọ́n lóyè at any time, tẹ lè ṣe anything tó bá wù yín fún wọn at any time. Ẹ bá wa pọ́n orí adé yẹn lé ní gbangba. Àrà tó bá wù yín, ẹ jọ fira yín dání kọ̀kọ̀. Ẹ mọ reason? Àwọn ọmọ táwa ń bí sílùú yìí, a fẹ́ pa ìtàn fún wọn wípé ọmọ aládé ni wá. Ah, ìran Yorùbá ni mí, ọmọ aládé ni mí. Ẹ mọ ẹ̀ka àwọn ọmọ wa bí wọ́n pé ṣé adé súyà àbí adé pálí? Ẹ mọ ẹ̀kọ́ máa bí wá pé kí ni ìtumọ̀ ọmọ aládé? Ẹ mọ ẹ̀kọ́ máa béèrè pé wá pé kí ló dé tí ọmọ aládé ni mí, ọmọ aládé ni mí yẹn tó jọ wá lójú? Ẹ mọ ẹ̀kọ́ bí wá pé why do you feel important of this your ọmọ aládé, ọmọ aládé, when we can see the ọba aládé?
Kneeling down in the public for olóṣèlú tó jẹ́ ọmọ Yorùbá. Ebó àlọ́ ní tàun tàbọ̀ tàná ẹni. Ẹ̀yin olóṣèlú wa, táwọn ọba wa bá fẹ́ ṣe ohun tí wọ́n ń ṣe yìí, èmi forí adé bẹ̀yìn, mo fi ọrùn lẹ̀kẹ̀ bẹ̀yìn, mo fi ọ̀pá àṣẹ mo fi bẹ̀yìn, mo fi gbogbo orúmọ ilẹ̀ Yorùbá mo fi bẹ̀yìn, mo fi Elédùmarè tó dá gbogbo wa pátá mo fi bẹ̀yìn, because many of you, ẹ bá ti rí Olúwo láì ṣe pé èèyàn ń ṣe drama, tí òun gbá, tóun mú ògùn báyìí, tóun sẹ́ ní headboot báyìí, tóun fún ní blow láyà báyìí, ọba ọba. Even if you don't believe in everything tí mo mention, mo fi tí ń jẹ́ Yorùbá gangan gangan, mo fi bẹ̀yìn. Anytime tí àwọn bàbá bá ti ṣe báyìí, ẹni kí wọ́n dìde pé ìta la wà, kábíyèsí, ẹ má ṣe bẹ́ẹ̀ níta. Kódà mi ò bẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, mi mọ̀ bóyá ẹ̀yin rí o, èmi ò tí rí governor kan tó wá pàdé ọba níbì kan tí ó wá dọ̀bálẹ̀. Àti many scenarios níbi tí wọ́n ti ń pe ọba lórúkọ. Alhaji Wasiu Ayinde pé Rashidi, Rashidi, yes, ó pe ní Rashidi níta gbangba. Àbẹ ẹ tó bá ti rí fídíò ìgbọ́ mi, kọ sí comment section, kó má dàbí àsọdùn. Rashidi, even kẹjọ rẹ̀, but Rashidi ló máa tẹ̀ pé Olúwo náà, àbí kí ló máa fẹ́ Olúwo wé? Olúwo tó ń bọ̀dà tó ń mọ̀ lẹ́sẹ̀ ààfin, òun ti da kinní kan nù, òun fún kinní kan lẹ́sẹ̀. Wo àbọ̀ wá bá tiẹ̀ ní tiẹ̀ yẹn, ẹgbẹ́ kan lọ́rọ̀ tiẹ̀ wà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olóṣèlú wa, mo ń fi àsìkò yìí mo fi ń bẹ̀ Yorùbá Wuyì lórúkọ tèmi, ẹ bá wa ṣàpọ́nlé àwọn ọba yìí. Kò sí kékeré ọba, kò bá jẹ́ pé ẹ̀yin náà lẹ fi wọ́n síbẹ̀, kò sí kékeré ọba. Ẹ̀yin ọba náà, ẹ wá pọ́nra yín lé o, ẹ pọ́nra yín lé gidi, kó má ṣe pé àbùkù stool tẹ́ ń jókòó sí, kí ló máa pe stool, àpèrè, stool, àpèrè ọba tẹ́ ń jókòó sí, kó má yẹ pé òun ló fi àjẹ many of you náà. Kábíyèsí o, gbogbo ọba o, kábíyèsí, èmi ò ní kékeré ọba, kábíyèsí, gbogbo ládéládé, kábíyèsí yín, kábíyèsí yín. Ìdọ̀bálẹ̀ lọ́wọ́ máa ń kí bàbá, ìkúnlẹ̀ ni wọ́n máa ń kí bàbá. Mo kí yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ má fi bí mi. Mo nífẹ̀ẹ́ yín púpọ̀. Ẹ̀yin kọ́ ni mo nífẹ̀ẹ́, ìran mi ni mo nífẹ̀ẹ́. Ìran mi tí mo wá nífẹ̀ẹ́ ló sọ fún mi pé bàbá mi ni yín. Tí bá ti gbà fún mi, mo gbọ́dọ̀ gbà fún yín. Kó má ṣe pé orí àpèrè tẹ̀ ń tẹ̀ lójúmọ́lẹ̀, àwọn tí àwọn ọba ayé àtijọ́ ò kì í ṣe, tí adé fi ń pẹ́ ní orí wọn, tí ọ̀pá fi ń pẹ́ ní ọwọ́ wọn, tí ìrùkẹ̀rẹ̀ wọn ń gbó títí tí tó ń do kinní, tí àṣẹ wa ń pẹ́ lẹ́nu wọn, tó bá sọ̀rọ̀ tẹnu wọn á laná fà, tó bá sọ̀rọ̀ tí kú bá ń bínú, tí àrùn ò ní gbin, tó bá ń búramúramù, tó máa ń jẹ́wọ́ ìjẹ́wọ́ ọmọ aládé, kádà kò gbọdọ̀ gbin pẹ́kẹ́. Ta ló ń jákú arápá lójú ọmọ akú yányán? Bóyá àwọn ìwà tẹ́ ń wù nísìn ló kó gbogbo ẹ̀ lọ lẹ́yìn ọba àti sílẹ̀ ṣe ní respect kankan, lẹ́nìkan ò ṣe respect yín ni wọ́n ṣe ń gbá yín bí bọ́ọ̀lù. Bóyá orí àpèrè tẹ́ respect, bóyá rí nǹkan tẹ́ ń ṣe tí ò bá orí àpèrè yẹn mu, ẹ jẹ́ lọ jáwọ́. Bóyá ríwà tẹ́ ń wù táwọn onílẹ̀ ò fẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ lọ jáwọ́. Àti rí àwọn wọ́n ti ń sin ọba níta, àwọn ọba Èkìtì, kẹlẹ́dùmarè kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, tí wọ́n fìbọn pa. Àwọn àbókí ló gbé wọn, wọ́n ń gbé wọn ìgbé ìtìjú, kò sí ambulance, Gbé ọba mi ò owó àlọ́ wà káàkiri. Tó bá lọ wọ káàkiri, wà lọ Facebook, mi ò lè gbé sórí péjì mi. Kò sí ambulance tó lè ràgà bo ọba, tí wọ́n lè protect òkú ọba. Wọ́n wá ń gbé wọn forí wọn gbá kínní. Ọba ilẹ̀ Yorùbá, tá a bá ní nǹkan tá a ṣe fún yín tẹ́ ṣe ń ba Yorùbá lójú jẹ́, èmi Yorùbá wuyì, mò ń bẹ̀ yín ni, ẹ má bínú, ẹ má bínú. Ọba ilẹ̀ Yorùbá, ṣèbọn oúnjẹ tó bá wá ti dí adé, orí ọba gbọ́dọ̀ rí sánmọ̀mọ́. Tó bá yẹ pé rọ́nà ní gbogbo tá a gbọ́ láti ilẹ̀ tẹ́lẹ̀, because èmi ò believe pé àwọn bàbá tó ti lọ láyé àtijọ́ wọ́n máa parọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ̀yin ọba tì sí, ẹ̀yin àgbàlagbà tì sí, ẹ believe pé irọ́ ni wọ́n pa, ẹ sọ fún wa pé irọ́ ni wọ́n ń pa. Wọ́n ní wọn kì í ráàrin orí ọba àti ráàrin àìmọye orí ọba o. Àwọn ọba tí wọ́n yìí ní tán pa àtẹ̀wọ́n àtẹ̀ pé wọ́n ti pa ọba, ọba ti wàjà, tí ọba wàjà náà máa pè é, I don't know, tí wọ́n pa nígbà yẹn àti ẹ̀gbọ́n tiwọn àti ọba lójú ayé ẹ̀ tó ti ṣí adé lórí sílẹ̀ lẹ̀, because ó fẹ́ kúnlẹ̀ síwájú ẹni àfi àmì òróró yàn. So for how long do we do this? Tabarí tẹ́ ń ṣe káṣẹ ò ṣe sí lẹ́nu yín mọ́, tí ẹ ṣe lè sọ̀rọ̀ kílẹ̀ mì tìtì, ẹ ṣe dẹni ẹni fẹsẹ̀ gbá ẹlẹ́jẹ̀ lọ jáwọ́. Tabarí àwọn nǹkan tí wọ́n wá ń ṣe ní orí àpèrè ọba, tí àwọn ọba tàtijọ́ tí gbogbo èèyàn ṣe ń wárí fún wọn títí dókè òkun, tí wọ́n á máa bọ̀ tílẹ̀ á máa mì tìtìtìtì, tí wọ́n á máa bọ̀ tílẹ̀ á máa rọ́. Tabarí tí ẹ̀yin ń ṣe nísìn àbí ohun tí wọ́n ti ṣe tẹ́yin ò ṣe, ẹ lọ ṣàtúnṣe kó tó pẹ́ o, ẹ lọ ṣàtúnṣe kó tó pẹ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo wa pátá, ẹ jẹ́ á bá àwọn ọba wa bẹ̀bẹ̀. Ẹ̀yin bàbá wa olóṣèlú, bàbá wa lẹ́yìn náà, ẹ̀yin bàbá wa olóṣèlú, ẹ má bínú o, ẹ̀bẹ̀ la bẹ̀ yín o, àyíká ọ̀tún, àyíká òsì fẹ́yìn náà o, ẹ má bínú, ẹ má wò táwọn ọba wa. Tádéníkáwò, mo like orúkọ yẹn, Tádéníkáwò. Ẹni tí bàbá wa Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì tí wọ́n sọ ọmọ olórí Naomi ní Tádéníkáwò. Nígbà táwọn blogger blogger ń drag olórí Naomi àti kábíyèsí Ọ̀jájá, mo fẹ́ẹ́ dá sí tán, mo fẹ́ẹ́ dá sí tán. Kí ló dé? Mo kàn post ẹ̀ ni, mi ì sọ̀rọ̀ lé. Àá, ẹ fún àwọn ọba yìí lọ́wọ́ díẹ̀, ẹ fún olórí yìí lọ́wọ́ díẹ̀. Kábíyèsí àti olórí ṣe gbọ́ mi sí omi ò tó olórí kò láàfin. Ìyẹn ò ní ẹ máa bú ọba, ìyẹn ò ní ẹ máa bú olórí. Mo like orúkọ yẹn o, Tádéníkáwò. Ẹ̀yin olóṣèlú wa, Tádéníkẹ́ o, Ọlọ́run, Tádé ó ní kẹ́ ẹ wò mọ́ àwọn ọba wa lára gẹ́gẹ́ bí orúkọ kábíyèsí Ọ̀ọ̀ni tó ti lọ, pé Tádéníkáwò àtorúkọ Tádéníkáwò, the little prince of kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, Prince Tádéníkáwò. Ẹ pé Yorùbá fine, ẹ wo orúkọ yẹn, Tádéníkáwò. I love that name. Ẹ jọ̀ọ́, ẹ wo Tádé wọn àwọn kábíyèsí wa lára o. Ẹ ní dààmú o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin olóṣèlú wa, Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣàtúnṣe o, ẹ ṣàtúnṣe o. Bẹ́ẹ̀ máa bá àwọn oníwèé ìròyìn kan sọ̀rọ̀ kan parọ́ kan fún wa ni. Nigeria is just all about lie, but sometimes I don't know, but ẹ má, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó repeat rẹ̀. Ah, ó dùn mí. Tẹ́ bá ń gbọ́, "E pain me," no be say e pain me, e pain me well well. Oh, ó dùn mí. Tẹ́ bá tún wá rí àwọn ọmọ Ìgbò yẹn, tẹ́ bá rí àwàdà tí wọ́n, olórí ibú alẹ́, olórí ibú làwọn ọmọ Ìgbò yìí o. Ah! Tẹ́ bá rí àwọn àwàdà tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn ọba wa, ah, ah, ẹ pé ìbínú mo kọ́kọ́ gbé wọlé sórí show yìí. Ọlọ́run, ìbínú mo kọ́kọ́ gbé wọlé, ṣùgbọ́n ọkàn mi, ah, wà ṣe. Mo súré wá láti ibi iṣẹ́ wá record show yìí. Bí mo ṣe dé láti ibi iṣẹ́ báyìí, kàn wá record show yìí. Mi tiẹ̀ tí mo kàn drag drop bag mi báyìí pé kí n kàn tiẹ̀ rí. Mi tiẹ̀ tí ṣe anything báyìí pé kí n kàn tiẹ̀ rí. Àtàná ni mo ti lọ. Àtàná mo ti kúrò ní mo bí ṣe dé báyìí, kí n kàn tiẹ̀ record show yìí pé àá. Ẹ jọ̀ọ́, Ọlọ́run la fi bẹ̀ yín. Tádé ní kẹ́ ẹ wo, fọlọ́run bá bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin fans Yorùbáwùyí, ẹ bá wa bẹ̀ àwọn kábíyèsí wa. Ẹ̀yin tẹ́ bá yẹ ti download Tap Tap Send láti send owó sí Nàìjíríà, ẹ lọ bá mi download ẹ̀. TAP TAPSEND, Tap Tap Send. Ẹ forúkọ mi sí Abiola TTS. Ẹ fi sí first transaction yìí. Tí bá ti kọ́ fẹ́ send owó báyìí, kódà kẹ́ send $1, à ń ṣe pound, à ń ṣe euro, à ń ṣe yen. Ẹ aṣẹ́wó ń kí yín o. Ẹ forúkọ mi sí Abiola, Abiola TTS, Abiola, Tap Tap Send. Ẹ fi sí promo code yín, ẹ gba bonus this $10 ní first transaction. Ẹ ṣeun. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mò ń jẹ́. If you are seeing me for the first time, I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ lọ yọlóye tí ò pé méjì. Èmi ni wọ́n ń pè ní Yorùbáwùyí, abẹni ọmọ òṣè pààrọ̀ tó máa parọ́ tí wàá déwájú federal government tó máa sign ẹ̀ ajé wọn adéwájú Elédùmarè. Èèyàn kí Ọlọ́run lọ́fẹ̀ẹ́. Èmi ní tiyín tòótọ́. I love you. See you on my next show. Bye.